Ẹ̀dá tó bá gbọ́n, ó yẹ kó tètè gbà fọ́lọ́run, torí àìgbà fọ́lọ́run ni kò jẹ́ kẹ́dá rọ́nà lọ. Má fi mí sílẹ̀, má kọ̀ mí, Ọlọ́run ìgbàlà mi. Dákun fún mi lórí ọ̀fẹ́ sí láti lè túbọ̀ sún mọ́ ọ, torí mo fẹ́ ọ púpọ̀, Ọlọ́run mi, ju ayé lọ. Mo fẹ́ ọ púpọ̀ o, Ẹlẹ́dàá mi, ju wúrà lọ. Ó ní mo yin Olúwa, mo yin Ọlọ́run bàbá àgbà, mo yin Olúwa, mo yin Ọlọ́run ọmọ, mo yin Ọlọ́run ẹ̀mí mímọ́ tó kà mí máwọn àlàyé. Àwọn kan lájọ sùn lálẹ́ àná, ṣùgbọ́n tí wọ́n ti dẹni àná. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run onídúró mi, aláàánú mi, alátìlẹ́yìn mi. Mo yin Ọlọ́run ẹ̀mí mímọ́ tó kà mí máwọn àlàyé. Orúkọ mi ni Olúwatómisìn Emmanuel Ọmọlí, but àwọn èèyàn ní Agége wọ́n máa pè mí ní stage name, wọ́n á ní Tosin Lee, pé láti 2019 yẹn sínsìn, that's ọdún 6, 6 years, mo lè sọ pé mo wà on stage. Àǹtí Tọ́pẹ́ Àlàbí àti Ṣọlá Allyson, àwọn méjèèjì wọ́n sọ pé ìwọ tó bá ń kọrin bíi Tọ́pẹ́, o ò tí ì gbé ẹ̀bùn títí ẹ, o ò tí ì gbé jáde. Tó bá jẹ́ kọrin bí Allyson, pé o ní voice bí Allyson, o ò tí ì gbé títí ẹ náà, o ò tí ì gbọ́ títí ẹ yẹn gangan, wàá gbé jáde. Tẹ́ bá gbọ́ orin ẹ̀mí láì sọ fún yín rárá, ẹ mọ ìyàtọ̀, ẹ mọ ìmísí yẹn pé inú ló ti wá. Ṣùgbọ́n tó bá jẹ́ ti jùjú, ẹ mọ̀ tí wọ́n máa kọ́ ní beat àbí tí wọ́n máa add instrument mọ́, ẹ mọ̀ pé jùjú lélẹ̀. Mo èmi rí pé kò sí ìfẹ́ yẹn bọ́ yẹn sọ, kò sí ìfẹ́ yẹn bọ́ yẹn sọ, torí tí n bá lọ àjọ olórin tó yẹ pé bí wọ́n pè bí 10 artists tó yẹ kó minister wọn jù, ẹ mọ̀ ìgbà míì láàrin yẹn wọ́n á ṣàṣe wùrùwúrú. Church wà tó bà mí lẹ́rù. Church yẹn tó bà mí lẹ́rù, about, ẹ kí n sọ pé about 3 years ago, inside Ìyànà Ìpájà yẹn, mi ní dárúkọ, mo forúkọ bò wọ́n láṣìírí. Ìgbà tá a dé church yẹn, ká wá kọrin, wọ́n wá ní pé àwọn máa ta ẹyin kan. Mi for the first time mi ò rí ẹyin dúdú rí àbẹ́yin brown. Mo bá rí lọ́ máa sọ pé pé ká wá rà. Mo bá pe àwọn tájọ lọ pé ẹ tún gbọ́ eléyìí, pé ká wá ra ẹyin. Pásítọ̀ yẹn ní òun sin Ọlọ́run mẹ́ta lọ́kan. Nǹkan tẹ́mi lè sọ pé ó ń fà sẹ́yìn ni pé bí àsìkò ìtìtò, torí tásìkò bá tó. Kudos to Aduke Gold. Ó ní ohun tójú ológo bá rí nítorí ògo ni, torí tọ́lọ́run bá lóun dé, mo believe pé kò sẹ́nì kankan tó lè dá dúró. Gbà títí Yínká Aláṣeyọrí dé, everybody lórí. Gbà títí Elijah Akíntúndé dé, everybody lórí. So mo believe pé tásìkò yẹn bá ti tó, so mi ò wá ní sọ pé torí pé ẹ kémi náà lè blow tí wọ́n á sọ pé bí a mo fẹ́ mú orin kan bọ̀ rárá.